Dára nu pé ẹ leader èwo ẹ àbí o mọ̀ èèyàn kan, kí ló kàn ẹ́ láti mọ anybody? O mọṣẹ́, o fẹ́ ṣiṣẹ́ ló jẹ́ wàá ṣiṣẹ́, ó wà ń bẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ dáṣẹ́ sílẹ̀ ní ọ̀nà tó lè fi dáṣẹ́ sílẹ̀, owó bó ṣe máa ró gbogbo ẹ̀ máa wà bẹ̀. So lágbára ọ̀nà bá ṣe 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 pàtàkì pé ká ṣe declaration wa, ká ní ìlú wa la ṣe ń bẹ kọ́ ló jẹ́ káwọn ọ̀tá gbógun wá fún wa. Àjagun ogun ò ní jà wá, ṣùgbọ́n a máa defend ilẹ̀ wa. Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn wa, gbogbo ọ̀run dẹ̀ máa tì wá lẹ́yìn. So kò sí wàhálà. Gbogbo nǹkan tó lọ ń gbèsè tó ń jẹ́ Yorùbá láti àtètè kọ́, àwọn náà wọ́n mọ̀ o, wọ́n máa dìde, wọ́n máa dìde lórí tá à ń sáré Ọlọ́run, gbogbo ẹ̀ ó máa wá sí ìmúṣẹ. Then àwọn èèyàn tá ti tó wà lórí 5 million petition, ó ju 5 million anyway, but gbogbo wọn náà ni a ti tọ́jú nọ́mbà gbogbo ẹ̀. A fẹ́ ṣe nǹkan ìyanu tó pọ̀ lórí yẹn, so a dẹ̀ fẹ́ ṣe láì ṣe pé a ti wà ní orílẹ̀-èdè wa, torí àwọn nǹkan kan wà tá a fẹ́ ṣe ní nǹkan àgbàyanu fún àwọn tó wà ní tó wà register, tó yẹ pé orí ilẹ̀ Yorùbá wọ́n á ti bẹ̀rẹ̀ sí lò, wọ́n máa jàǹfààní ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. So a fẹ́ pé kí ó jẹ́ pé tá a bá ṣe declaration, gbogbo oníkàlùkù máa bẹ̀rẹ̀ sí gba gbogbo, a máa send the code to everybody láti mọ̀ pé ẹ wá àǹfààní o, ẹ wá gba nǹkan yìí o, nǹkan tó tọ́ sí rèé o, ẹ wá. So ibi tẹ́ ti máa gbà á sọ fún. So agbára Ọlọ́run, gbogbo yẹn máa wá sí ìmúṣẹ. So ẹni tó bá dẹ̀ ti ní nọ́mbà tó ní code yẹn, ó ti mọ̀ pé òun ní nọ́mbà ti ọmọ onílùú, òun dẹ̀ tún ní code ti pé òun sign petition. So àǹfààní ọ̀tọ̀ tó àwọn tó sign petition o, ọ̀tọ̀ tó láǹfààní àwọn yẹn. So ó máa wà bẹ́ẹ̀ ni títí láì ní lágbára Ọlọ́run. So then lórí ọ̀rọ̀ oúnjẹ, ṣe mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe pé by accident, wọ́n mọ̀ọ́mọ̀ ni, wọ́n mọ̀ọ́mọ̀ kó ìyà, òṣì, gbogbo nǹkan bẹ́ẹ̀ mọ̀ọ́mọ̀ kó sínú ìlú, torí wọ́n lò as weapon ni láti make sure pé everybody wà ló pẹ̀lú, láti make sure pé àwọn pa everybody, make sure pé àwọn gba nǹkan oníkálukú. But Ọlọ́run ò fún wọn, Ọlọ́run dojú tán. So lágbára Ọlọ́run, ibi ò ní pa wá. Ẹ̀yin ẹja fọkànbalẹ̀.
Àmín.
The last person, yeah?
Yes, ẹ ṣeun. Ah, bàbá wa Kóìkì, ìjìnlẹ̀ pàmpàm, ẹ káàbọ̀ sá o. Ẹ káàbọ̀.
White Lion.
Ẹ jọ̀ọ́ sà, mo máa fẹ́ béèrè question lọ́wọ́ màmá o.
The White Lion. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́
Mo dẹ̀ ti nawọ́ sókè o.
Our White Lion.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi yẹn. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, màmá wa Fúnmi Lọ́lá. Mọ́mí Fúnmi Lọ́lá.
Yes ma, ẹ ṣé sà.
Ẹ ṣeun, ẹ béèrè ìbéèrè yín, màmá wa ń gbọ́.
Ẹ ṣé, mo kí gbogbo ilé. Mo kí ìyá wa náà. Ọlọ́run á wà pẹ̀lú yín o, ìyá wa. Tí yín á dá o. Ayé yín kò ní yẹ̀ lẹ́ o. Ayé ayé yín o, gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ní èyí tó ń mí tí òmí lọ́lọ́run máa ṣe sí rere. Ẹ ṣé gan, ẹ kú àgbálẹ̀ wa. Ẹ jọ̀ọ́ ìyá wa, nǹkan tí mo kàn fẹ́ béèrè kò pọ̀. Ìbéèrè mi ni pé àwọn ṣekúṣẹyà tó wà láàárín wa yìí, ọgbọ́n wo la lè dá sí tí wọn ò ní máa dà wá rú, tí wọn ò ní máa dá họ́wùhọ́wù lẹ̀? So mi ò fẹ́ kí ìbéèrè mi pọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun. Màmá wa ń bọ̀ bẹ́yẹn o. Ẹ jọ̀ọ́, wọ́n máa dá ìpínrẹ̀ ẹ̀kọ́. Ẹ jọ̀ọ́, iPhone, Pastor Mrs Grace, ìbéèrè yín.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́.
Màmá ò sí.
Nǹkan kan ló bí mọ́mí bí màmá ṣe ń sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ lórí, wọ́n sọ̀rọ̀ lórí ìyàwó ẹlẹ́sìn. Wọ́n ṣe ń sọ̀rọ̀ lórí àwọn ẹlẹ́sìn yẹn, wọ́n sọ pé kò sí nǹkan kan tí àwọn máa ṣe ipá wọn tó lẹ́sìn. Mo wá ó wá wá sọ́kàn mi pé ah, jẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀, nítorí kí ló mú kí ẹni tí kò ṣe pásítọ̀ kó sọ̀rọ̀ ẹ̀ di pásítọ̀, tó dẹ̀ bà orúkọ Ọlọ́run jẹ́ nítorí ipò rẹ̀ ní pásítọ̀, tí ó ń ri ọmọ mọ́lẹ̀, tí ó ń fi nǹkan ṣògùn nígbà tí Ọlọ́run kò rán.
Nítorí kò sí òfin tó dè wọ́n ni. Kí ló mú pásítọ̀ tí wọ́n fi ń kó owó ìdá mẹ́wàá tí wọ́n fi ń ra mọ́tò àbí jet fúnra wọn? Nítorí pé kò sí òfin ni. Nílùú tá a wà yìí, ẹ rí i wípé àti pásítọ̀ àti ọmọ ìjọ, ìdá mẹ́wàá àbí owó tá à ń dá, gbogbo ẹ̀ ni wọ́n ní àkáǹtì fún ní charity organization. It make us not to commit sin or láti dá ọwọ́ lé owó tí kí oúnjẹ lè wà nínú ilé Ọlọ́run ní ìdá mẹ́wàá wá wà fún.
Fún opó, fún aláìní.
Tó bá wá di tí nítorí tí a bá fi sí òfin, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí àwọn, mi ò mọ̀ much nípa ti Muslim, but nípa Christian, nítorí pé kò sí òfin tó de pastor, òun la fi ń ṣe nǹkan tó wù wá. Ṣùgbọ́n tí a bá lè jẹ́ kí òfin wà, kí ìjọba, nítorí nínú ìlú tá wà yìí, every year ìjọba visit church, wá wá ṣe àlàyé. Wọn ò gba owó yẹn lọ́wọ́ yín, ṣùgbọ́n báwo lẹ ṣe ná? Ẹ ní láti ṣe àlàyé nǹkan tẹ fi ná, tẹ ṣe ná, bóyá ẹ sanwó church, iye tẹ ń san nínú church, iye tí ẹ fún àwọn kan tí ọ̀hún ní, báwo iye tí pásítọ̀ yín ń gbà, ó ní láti wà ní àkọọ́lẹ̀. Nítorí ẹ̀ lẹ máa fi ń rí àwọn tí wọ́n máa ń pè ní àwọn alábòójútó, kì í ṣe pásítọ̀. Àwọn yẹn wà lọ́tọ̀, àwọn yẹn máa ń ṣe ìpàdé, òun ni pásítọ̀ máa lọ bá bá fẹ́ gba nǹkan. Pásítọ̀ ò ní right láti bí ọwọ́. Nínú ìlú London tí mo wà yìí ni mò ń sọ. A ní láti ní òfin tó de iṣẹ́, tó de ìjọ Ọlọ́run, mosque ní, church ní, àfi abọ́gibọ̀pẹ̀ ní, ó ní láti ní òfin tí ìjọba máa visit wọn, tó ó lè dá ọwọ́ ibi dúró ní àárín wa. Ẹ ní rẹ́ni tó máa lọ gbé ọmọ ọlọ́mọ tó máa lọ rì í mọ́lẹ̀ nínú mọ́ṣáláṣí nítorí ó ń fẹ́ awọ́rò. Ẹ ní rẹ́ni tó máa lọ rí ẹran mọ́lẹ̀ nítorí fún pé ó ń wá nítorí ó ti mọ̀ yìí pé kò ń ṣe iṣẹ́ òun, iṣẹ́ Ọlọ́run ni. Ìbẹ̀rù Ọlọ́run á wá, nítorí ìbẹ̀rù Ọlọ́run àti ìbẹ̀rù ènìyàn á wà pé tẹ́nìyàn bá mú mi. Nàìjíríà kò sófin tó de pásítọ̀, òun lè fi rí pásítọ̀ tó kówó ọmọ ìjọ tó lọ fi ń ra jet. Ẹ jọ̀ọ́ sà, ìyẹn ni mo ní kí n sọ fún màmá. A fẹ́ kó wà nínú òfin. A fẹ́ charity organization tó máa guide all our spiritual father in every area, either Muslim, Christian or the tribalists. Please let it be, sir. God bless you, ma. Sir.
Ẹ ṣé mà.
Ẹ ṣé, sir.
Ẹ ṣé mà, ẹ pẹ́ fún wa mà. Ẹ kí n kọ́kọ́ sáré dáhùn lórí ọ̀rọ̀ àwọn mummy wa tán ní àwọn tó ń ṣe kúṣẹyẹ láàrin wa. A lè ṣe ká má rí mà. So nǹkan tá a máa ṣe pé a gbà ọ́, ẹ jẹ́ ká dúró ṣinṣin. Tá a bá dẹ̀ gbàgbọ́, like always say, ní pé téèyàn bá ń wa mọ́ lọ kọjú sọ̀kan, kò lè afford àti máa wo ẹ̀yìn àbí kó máa wò kiri. Ọ̀kan yẹn ló máa ti máa wò, because tó bá lọ ń wo ẹ̀yìn, automatic accident ni. Kò ṣe pé wọ́n máa ṣòwò yẹn fún, ó máa ní accident ni. Ìwọ tó ń lọ wájú, tó wá ń wo ẹ̀yìn, tó ń wo ẹ̀yìn, á jẹ́ pé kò fẹ́ débi tó ń lọ nìyẹn. So ìgbà tó dẹ̀ jẹ́ pé alágbára wa ń débi tó máa débi, ẹ̀ máa ṣe oore, a máa ṣe dáadáa. So a lè afford àti máa wo ẹ̀yìn àbí máa wo ẹ̀gbẹ́ àbí nǹkan táwọn kan. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká focus lórí nǹkan tá à ń ṣe, ká mọ̀ wípé ọ̀ṣẹ́ Ọlọ́run, orí Ọlọ́run òun la gbé dání. Àdẹ̀ ní àlè afford àti jẹ́ káwọn kankan wọ́n dá nǹkan tí tútù àbí kí wọ́n ṣe máa ń sọ ní wọ́n dá ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn, àbí ká máa bá wọn rojọ́ wípé ẹ báyìí ni báyìí kọ́. Àlẹ́jọ́ kankan láti bẹ́ anybody romance lẹ́yìn ọ̀rọ̀ security rally àti declaration wa kò kàn wá. Kan tó bá wọn anybody, èèyàn kan bá wọn ò gbàgbọ́, kò ṣe dandan. Èèyàn kan ní ọ̀nà pákan ni, kò ṣe dandan.
Àwa ṣà ń tẹ̀lé ọ̀nà tọ́lọ́run ní ká tẹ̀lé, ká dẹ̀ mọ̀ pé ìyè ni, ó ti di dandan kó wá sí ìmúṣẹ. So bó ṣe wà nìyẹn, kò sí wàhálà. Ẹ jẹ́ ká fà àwọn yẹn lẹ̀, wọn ò sí nínú nǹkan tá a máa gbé dání torí distractions ni wọ́n. So àwa ní ká mọ nǹkan tá à ń ṣe, wípé à ń guide nǹkan tá à ń ṣe tó yẹ pé kò ní bọ́ sọ́wọ́ àwọn tí ò yẹ kó bọ́ sí. So a dẹ̀ ń try best wa láti rí pé kò bọ́ síbi tí ò yẹ kó bọ́ sí. Bọ̀ǹgbà táwọn náà rí pé kò bọ́ síbi tí ò yẹ kó bọ́ sí, arábẹ̀sìn táwọn ìsọkúsọ bẹ̀rẹ̀. Àwọn ọmọ kan pé àwọn ògbọ́n kan tó ń ṣe ẹ̀hẹ́n, àwọn náà ti rí pé Ọlọ́run ti fi wá hàn, ó ti fi hàn wá, á ti mọ̀ wọ́n. So àwa náà ò jẹ́ kí nǹkan kan bọ́ sí wọn lọ́wọ́. So nǹkan tá a kàn máa ṣe, a máa guide information, a máa guide ọ̀nà wa so that kò ní bọ́ sọ́wọ́ àwọn ọ̀tá. Bó ṣe rí nìyẹn mà. Ṣe rí lórí ọ̀rọ̀ wípé àwọn pásítọ̀ wa mà, nǹkan tá a ṣe sọ̀rọ̀ wípé àdásọ̀rọ̀ ìjọ ní pé ìjọ kọ̀ọ̀kan ló mọ bóun ṣe ṣe, kí ìjọ kọ̀ọ̀kan ló fi tiẹ̀ wọ́n mú pásítọ̀ òun sanwó fún àbí wọn ní sanwó yàgò tán fi ń ṣe ẹ̀sìn wọn gbogbo yẹn.
Ẹ ṣé bàbá wa.
Bóyá tí ìlú máa ṣe, definitely gbogbo nǹkan láyé tó bá ń kó èrò jọ, ìdá iléeṣẹ́ ni ẹ o, àbí o ṣe church ni, àbí o ṣe mosque, tó bá ṣà ń kó èrò jọ, gbogbo yín láti wà registered ní under òfin. Ẹ ń láti wà register, ẹ ń láti register. Tá a bá register, irúṣẹ́ àwọn churches wọn á láwọn bọ́ under charity, wípé ẹ wọn lè tax wọn. Lóòótọ́ àní tax yín, ṣùgbọ́n tẹ́ ẹ ṣe nǹkan tó wà taxable, a máa tax yín o. Tí church bá kọ́ school, tí church ṣe nǹkan, a máa tax yín lórí èrè tẹ́ bá ń jẹ́ bẹ̀ yẹn, a máa tax yín. Then lórí ìjọ yín gangan, owó tẹ̀ tá a fi tax yín, ẹ máa máa fi audited report yín ọdún. A máa gba audited report ní church ni o, ní mosque ni o, ní anything tó bá jẹ́ pé nǹkan àwọn èèyàn jọ, ẹ̀dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn, ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn àti gbogbo oríṣiríṣi owó rìn, owó dúró, owó ìdá mẹ́wàá, gbogbo oríṣiríṣi owó, no matter owó tẹ́ bá gbà, at the end of each year, ẹ máa fún wa ní audited report pé bẹ́ẹ̀ ṣe ṣòwò, bẹ́ẹ̀ ṣe ṣòwò rè. Anytime dé ní àwọn Yorùbá tó wà ní charge revenue náà lè wá sí any church, àwọn fẹ́ wòwe yín, àwọn fẹ́ wòwe, wọ́n lè lọ sí mosque, àwọn fẹ́ wòwe yín, as long as ẹ pé ẹ kó èrò jọ, wọ́n náwó, wọ́n dẹ̀ ń believe pé kẹ́ ẹ ṣàwọn ẹ̀tọ́ kan, as long as ẹ bá register.
Ah, ẹ ṣeun, gbogbo iléeṣẹ́ ń gbọ́ wa. Hello?
Ẹ má bínú.
Yes.
Ẹ má bínú. Ẹ àní rí ẹnikẹ́ni kó lóun dá church sílẹ̀ tí ò wà register, kò ní ṣe o. Láíláí, láíláí, láíláí. Gbogbo churches, kò bá jẹ́ ìjọ mẹ́rùn-ún ló ní, but ó ti láníyàn pé ẹ máa gbowó lọ́wọ́ ìjọ òun, kóun máa ṣòwò bákan, òun láti register rẹ̀. So a máa máa ṣe inspection káàkiri o. So pa kàn rí church kan bì kan, rí mosque kan bì kan, yẹn wọlé, o máa lọ register because a fẹ́ ló ń ṣẹlẹ̀ lórílẹ̀, a fẹ́ mọ bí nǹkan tó ń ṣẹlẹ̀, báwọn kan ṣe ń lọ. A fẹ́ kí anybody brainwash àwọn èèyàn wa mọ́. So a fẹ́ hàn nítorí òun ní òun ṣe ẹ̀sìn, òun wá fẹ́ brainwash àwọn ọmọ ìjọ, kò sí péjọ o. Ẹ̀kọ́ wọn ní ẹ̀kọ́ tọ̀rọ̀ ẹ̀sìn yẹn dáadáa kọ́ mọ̀. Kò dẹ̀ sí washing nínú ẹ̀sìn kankan, kò sí brainwash nínú ẹ̀sìn kankan. So tiwa gẹ́gẹ́ bí ní pé ẹ wà registered, tẹ bá wà registered, ẹ dẹ̀ máa fún wa ní audited report yín, bẹ́ẹ̀ ṣe ṣòwò tẹ gbà, torí pé a tax yín. But a bá rí ìjọ, kò sí wàhálà, ṣáà san tax wa ni, àsan iye tó jẹ́, ìwọ san tax. So àwọn ọmọ ìjọ ẹ̀dẹ̀ ló máa determine bó ṣe fẹ́ ṣe, but tó bá ti di pé a ní ò ní gba tax, a ní gbowó lọ́wọ́ ẹ ní tax, then láti fún wa ní report now, nǹkan tá a ṣe gba tax lọ́wọ́ ẹ, wípé òun ṣe dáadáa fáwọn ìjọ ẹ, bóyá àwọn nǹkan tó fẹ́ fowó ṣe fáwọn ìjọ ṣe. So ó máa submit auditor report every year. Bó ṣe wà nìyẹn mà. So èèyàn kankan ò ní, kò sí àyè wípé èèyàn kankan máa lu òfin nílẹ̀ Yorùbá. Kò possible, possible.
Possible. Kò possible.
Tí wọ́n Kò sí. Okay, for instance, mo fẹ́ fún yín ní idea kan sìn. Àwọn tó ń ta ọtí Nǹkan tó bá mú ẹ ta liquor, o láti ní license. Kó tó ní license, o máa ṣe exam, o máa test ẹ. American bẹ́ẹ̀, ò lè ní liquor license láì lọ sí class, o máa ṣe exam. So tó bá lọ fẹ́ ta ọtí, why not? Ṣáà mọ̀ nǹkan tó ń tà, mọ̀ nǹkan tó ń tà. So o máa ṣe test lé lórí. Tó bá ti pass, wàá gba license ẹ tí mòfin tó dì mú. But kì í ṣe pé o kàn máa máa ta ọtí anyhow, no. Òfin wà. Bẹ́ẹ̀ ṣe rí Amẹ́ríkà yẹn, òfin wà. Ó níbi tó lè kọ́lé ọtí sí o. Àwọn nǹkan kan wà tẹ́ pé ò lè kọ́ súnmọ́ bì kan. Ilé liquor store súnmọ́ school, kò gbọ́dọ̀ súnmọ́ church, especially school. So ó mọ ibi tó máa ṣe ilé ọtí ẹ sí. So àwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn tá a má ti fi guide culture wa, torí a ní ẹ̀kọ́ morals, ìmọ̀ nǹkan tó ń pè morals Yorùbá, àṣà ní ó wà nù ìran Yorùbá. So a máa try láti máa gbé padà díẹ̀ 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 díẹ̀. Òfin la máa fi dé. Àní kó má tọ́tí, ṣáà mọ̀ nǹkan tó ń tà, kó dẹ̀ ní license ẹ lọ́wọ́. O dẹ̀ lè afford àti break òfin. Tó bá break, a máa gba license lọ́wọ́ ẹ.
Ẹ ṣeun, màmá wa.
So so many things, so many things wà tí àwọn èèyàn máa ń tán fojú tàdánù sí. No, kò ní rí bẹ́ẹ̀. Àwọn kan tó fi máa mú dání, kì í ṣe pé bóyá a fẹ́ fòmìnira wa lára láíláí. Even tax gan, àwọn nǹkan kan wà tẹ́ pé àní tax lé lórí, kò ní sí tax. Ìlú wọn máa jẹ́ lára ìlú tó jẹ́ pé tax ẹ̀ rọrùn jù lágbàáyé yìí. Àní fi tax ní anybody lára. Àní tax anybody out of existence. Àfẹ́ kẹ́ anybody ṣiṣẹ́ kó jẹ́ pé gbogbo owó wọn náà máa fi san tax láíláí láíláí, kò sí tó jọ. Ìwọ̀nba náà ní ìjọba fẹ́ gbà bẹ́ẹ̀, èyí tó kù oníkàfù ná fún rẹ̀, because àwọn pé tẹ́ bá ná, inú ìlú náà lẹ́ máa ná sí. So ìlú sì ń gbádùn lọ náà ni, iṣẹ́ sì ń wà fáwọn kan. So we're not going to tax anybody out of existence, kò ní ṣẹlẹ̀. So lágbára Ọlọ́run, òfin máa wà tó jẹ́ pé ó máa jẹ́ kí ayé ìrọ̀rùn wà fún gbogbo wa. Ayé ìrọ̀rùn ó máa wà fún everybody, ìrọ̀rùn máa wà, kò sí wàhálà, tó jẹ́ pé téèyàn bá dìde ní ilé ẹ̀ ní aago 2 òru ipò òun fẹ́ lọ́bì kan, kò sí nǹkan tó máa ṣe. Tó bá fẹ́ rìn, kó rìn, kò sí tó máa ṣe. So privacy law inú ilé oníkálukú ni privacy law dé. Tẹ́ bá ti bọ́ sórí títì, kò sí privacy mọ́, torí gbogbo wọn máa rí yín ni, a máa camera everywhere pa ni, yàtọ̀ sí drone tó máa máa lọ káàkiri. Ah, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, àṣẹ Ọlọ́run ni.
Ẹ ṣeun, màmá wa.
Ọlọ́run ti ṣèyanu, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, kò sí wàhálà.
Ẹ ṣeun,
Ẹ ṣé sà.
Ẹ ṣeun mà.
Yes, sir, mo dúpẹ́.
Ẹ jẹ́ kí ṣe rí bá a ṣe ń ṣe ìpàdé yẹn, àwọn bàbá wa Olúgbẹ̀dú wọlé, Kóìkí Media wọlé, bàbá wa Bishop Adésínà wọlé. Ah, ìyanu ti ṣẹlẹ̀ lénìí. Kí n tó wá, ẹ jọ̀ọ́, àwa tá a bá ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, jọ̀ọ́, àní sọ̀rọ̀ tán, torí a fẹ́ kí màmá wa ẹ lọ rest. Màá kàn wá lo oore ọ̀fẹ́ pé màmá
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú. In the next 5 minutes, mo ń láti go off, torí mo ń lọ sí meeting míì. Àwọn èèyàn wa ní Canada, gbogbo ẹ̀, wọ́n fẹ́ bá mi ṣèpàdé, so mi ò dẹ̀ fẹ́ disappoint wọn. So ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, má bínú mà.
Ah, rárá. Rárá.
Yes, sir.
Màmá wa, ó kọjá bẹ́ẹ̀. Ṣe rí ibi tí wọ́n sọ̀rọ̀ dé yẹn, ìdí nìyẹn tọ́lọ́run ṣe gbé Yọ́ǹkà dìde. Àwọn nǹkan tí wọ́n sọ ń sìn lórí ọ̀rọ̀ church, ṣebí nǹkan tó yẹ kí CAN máa ṣe nìyẹn, ṣùgbọ́n CAN náà jẹ́ dòdò, hàn lè sọ òdodo náà. Ọlọ́run wá gbé Yọ́ǹkà kalẹ̀. Gbogbo there is going to be a regulation. Iṣẹ́ wà lọ́wọ́ wa gan-an tí a fẹ́ ṣe, tọ́lọ́run á dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run. So ó jẹ́ ojúṣe Yọ́ǹkà láti regulate àwọn some certain things.
Àmín. Ẹ ṣe pa I
In line with government, àwa àti government àti Yọ́ǹkà, torí Yọ́ǹkà jẹ́ umbrella fún gbogbo ìjọ ní àti Christian ní orílẹ̀-èdè Yorùbá. Ìdí nìyẹn a ò ní kò ní sí àyè tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ti. Mo gba Ọlọ́run gbọ́ pé Yorùbá Nation government Yorùbá Nation System of Government náà ní jẹ́ gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Òun náà ni màmá wa ti sọ ẹ̀. So níwọ̀n ìgbà tán bá ti tí ò bá ti sí ìbọ̀dè látọ̀dọ̀ wọn, tán dẹ̀ recognize Yorùbá Nation Christian Association as the umbrella, kò ń ṣe pé àwọn kan ní Nàìjíríà ẹ máa gbọ́ èmi lọ́dọ̀ wa gbàgbọ́ pé Christianity is one. There is no need of kán máa yára wọn Pentecostal, Kanu, kinní kan brethren, kinní. No, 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 nothing like that. Under one umbrella. and that is what we are trying to establish.
Hello, hello, Secretary, hello, hello, sir.
Tó máa Tó máa dẹ́kun ìwà ìbàjẹ́ ní ilẹ̀ wa.
Hello, sir.
So lágbára Ọlọ́run á fún wa ṣe. Àwọn bàbá wa tán wà pẹ̀lú gbogbo ẹ̀ náà ń take note.
Àmín.
So kò ní sí ìwà ìbà ẹ máa rí nǹkan bọ́lọ́run ṣe máa In fact, inú ìjọ gangan gan ni revolution, ìdájọ́ ti máa bẹ̀rẹ̀.
Bàbá yìí ti tó.
So ńgbà tí Yorùbá Nation bá dé, a máa bẹ̀rẹ̀ nínú ìjọ ni.
Bàbá wa Pastor.
Yes, ṣé ń pè mí ni? Ok, so bàbá wa Gbẹdú, ah, ẹ fẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Ṣé ń gbọ́ Yes sir.
Ẹ ṣé o. Ẹgbẹ̀dún Olúgbẹ̀dù lórúkọ bẹ́ẹ̀.
Ṣókí kí màmá wa tó lọ.
Hello.
Ẹ ṣeun.
Ok, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. A kí ìyá wa, adẹ̀kú ìyá wa kó kú iṣẹ́ tó ń ṣe. Question kan mo fẹ́ béèrè lọ́wọ́ ìyá wa.
Ẹ ṣé sà. Yes sir.
À ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan lábẹ́lẹ̀ pé ẹ̀yin àti bàbá ẹ ò kì í sọ̀rọ̀ nígbà gbogbo. Mi ò dẹ̀ ní fìbò. Mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn, kẹ́ dá wa lóhùn lórí ìkànnì. Wọ́n ní ta bá pè yín, wọ́n dẹ̀ kì í gbé fóònù. Wọ́n ní ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ṣé òótọ́ ni àbí wọ́n purọ́ mọ́ yín ni mà?
Ah, àwọn question, mo sorry pé question yìí wà ní mi ní lè dáhùn, so màá skip ẹ.
Ìyá mi.
Reason tí mi ò ṣe ní lè dáhùn sà ni pé ibi tá a dé ní èní yìí lórí ìrìn àjò yìí, àwọn nǹkan kan wà tẹ́ pé ẹ kàn máa ẹ ignore nǹkan táwọn èèyàn ń sọ. Ẹ ní ìdá ti gbẹnu lé nǹkan táwọn èèyàn ń sọ. Ẹ kàn jẹ́ kí ẹni tó bá ń sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ ẹnu ẹ̀. Nǹkan tí wọn ò mọ̀, ẹ jẹ́ kán máa sọ. Nǹkan tí ò yé wọn, ẹ jẹ́ kán máa sọ. Ẹ ní ìdá níbi tá a délé ni à ní ìdá ti prove nǹkan fún anybody mọ́. Nǹkan tá a fẹ́ focus ibi tá à ń lọ, òun là ń lọ.
Ok, ìyá mi.
So mi ò ní ìdá àti gbẹnulé.
Ìyá mi.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán máa sọ nǹkan tó ń sọ sà. Ẹ fi wọ́n lẹ̀ sà. Ẹ jẹ́ kán máa sọ.
Mo wá fi ti ọ̀wọ̀tọ̀wọ̀ invite yín, màámi, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ invite yín sínú media.
Bó ṣe wà nìyẹn.
Mo dẹ̀ fẹ́ kẹ́ promise mi pé a máa invite yín kẹ́ wá bá wa sọ̀rọ̀. Ṣé ẹ máa lè ṣe báyìí bẹ́ẹ̀ ni lè ṣe bẹ́ẹ̀?
Bàbá wa ẹ ti lo
Sà, ṣe mọ̀ pé nǹkan kan wà, nǹkan kan wà sà tí mi ò kí ń ṣe, mi ò kí ń parọ́ sà, mi ò dẹ̀ ní parọ́ fún yín sà. Àbúrò bàbá ọkọ mi lẹ jẹ́, mi ò ní parọ́ fún yín. Tí media yẹn bá involve bàbá Òsèǹnì, I will not be there. Mi ò mọ ọ̀rọ̀ pa. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ sà. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ sà.
Inú mi dùn, ìyá mi, pé ẹ fún mi, inú mi dùn pé ẹ fún mi ní answer yẹn.
Ẹ jọ̀ọ́,
Ṣé èmo lè bá yín sọ̀rọ̀ later mà?
Ẹ jọ̀ọ́, mi fẹ́ ká béèrè question tí mi fẹ́
Yes, sir.
Ṣé mo lè bá
màmá wa
Sir.
yín sọ̀rọ̀ later mà? Ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun.
Yes sir.
Bishop Adesina, ẹ béèrè kí màmá wa máa lọ.
No problem sir. Màá bá yín sọ̀rọ̀ sà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ má béèrè. Everything is peaceful. Màmá ń pe bàbá ń pera, ẹ má kò sí gbogbo àwọn yẹn, má listen sí wọn o. Òun làwa ò ṣe lè béèrè question tán bí wá pé ká bí wọn. We don't need that. Ìrìn àjò ẹ̀mí rèé, and we need the people to discern with the spirit of
Ẹ jọ̀ọ́, ẹ já yọ̀ǹda màmá.
Ẹ jẹ́ kí
God. We don't need to come and ask.
Ẹ jọ̀ọ́, ẹ já yọ̀ǹda màmá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, pẹ̀lú all respect, pẹ̀lú all respect, mo need
Question pọ̀. Wọ́n fẹ́ lọ ẹ̀hẹ́n.
Bishop Adesina, ó yá.
láti
All right. Ẹ kú kalẹ̀ máa o. Ẹ kú kalẹ̀ o. Can you hear me, ma?
Wọ́n ń gbọ́ yín, wọ́n ti mú to everybody.
Okay. Now, mo ẹ kúṣẹ́ mà, ẹ kúṣẹ́ takuntakun.
Gbọ́ yín dáadáa sà.
Yeah. Now, nígbà tẹ́ ń ṣàlàyé ọ̀rọ̀ ní ẹ̀kan, ẹ mẹ́nu mọ́ ìgbésẹ̀ ìjọba Yorùbá in regulating the churches.
Yes sir. Yes sir.
Now, nǹkan tí mo kàn fẹ́ fi sí notice yín ni so that that will be noted also. Kò kí n ṣe responsibility YORNCA nìkan.
The responsibility that I want to talk about is the altar. The altar, as you are registering under Yoruba Nation as a church or as a ministry, your altar is Yonka altar, Yoruba Nation Christian altar. A ní issue níbí báyìí tí mo mọ̀ pé Yonka ò ní lè handle ẹ̀. Issue of segregation. Sẹ̀lẹ̀ ò lè dúró sórí altar C and CAC. CAC ò lè wọ chọ́ọ̀chì Apostolic faith kó wá jókòó sórí altar.
Religion problem yẹn kò ń ṣe ti government.
Ẹ̀gbọ́n, Religion problem ni wọ́n yẹn. Ẹ jẹ́ àjọ̀dá màmá, ẹ jẹ́ kọ́ lọ rẹ̀ ẹ jọ̀ọ́.
Religion problem yẹn.
It's not religion problem. We are talking about regulating church.
Màmá ti ṣiṣẹ́ látàárọ̀, ẹ wọ jáyọ̀dá wọn.
That is Christian by problem, sir. You don't need to bring that one here.
Problem yẹn wọ́n gbé yẹn tẹ́rí program tí wọ́n á ṣe lẹ́yìn program tí wọ́n á ṣe lẹ́yìn sà kò ń ṣe fún pé bí wọ́n gbé
Ẹ̀rí sà. Daddy.
It's not for Mama to regulate that.
Yonka will not.
Yeah, Bishop Adesina, I go ahead, sir. Ẹ on mute, sir.
Bishop, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni ṣe rí.
Bishop admitted.
Ah, yes sir, Bishop. Àwa àti ń ṣiṣẹ́ ẹ̀ ń bọ̀.
Ọmọ kan.
No problem.
There is a program on the
Hey, sir. Daddy wa sir, ẹ worry sir, tí Yorùbá Sovereign Conference bá bẹ̀rẹ̀, ẹ máa lọ present case yín níbẹ̀. And a dẹ̀ mọ̀ wípé secular ní Yorùbá Nation. A dá sí ìjọ kankan.
But I know something is beyond and just and God.
Àní ní kankan ṣe
Another church interwoven.
Àní ní kankan ṣe pẹ̀lú ìjọ tiwa kan ní pé kán register, kán lè máa sọ wọ́n ṣe ń ṣe kò jù bẹ́ẹ̀ lọ, tá a ṣe tax wọn. Tá a bá ní tax wọn, ẹ jẹ́ ká mọ bọ́n ṣe ń ṣòwò tán. Gbogbo ètò kù kò kàn wá bọ̀. Tẹ́ bá fẹ́ òfin kankan kó jáde, ẹ lọ sọ ní àpérò sovereign conference.
Òfin orílẹ̀-èdè ló máa dá, ló máa determine.
Ẹ lè wá present, ẹ lè wá sọ àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ kán fi sí òfin ní under religion.
Mo fẹ́ kí regulating the law.
Gbogbo
Yeah, in regulating the law so that there won't be criticism.
Ẹ máa wá ṣe yẹn, ẹ máa wá sí àpérò àwọn tó fẹ́ ṣe conference, so ẹ wá present paper lórí religion. So ìtàn bá fẹ́ kó dòfin, á dòfin. Bẹ́ẹ̀ ni sir, yes sir.
Okay, thank you. That's what I want to hear. Thank you very much.
You are blessed. You are blessed, ma.
Yes, Ẹ ṣé sir, ẹ ṣé mà. Ẹ má bínú pé mo láti máa exit ní mo láti lọ. Ẹ má bínú.
Rárá.
Ẹ ṣé.
Rárá.
Ẹ ṣé, mo dúpẹ́ sir. Ẹ dúpẹ́ mà. Mo dúpẹ́ tẹ. Yes sir. Ẹ ṣé sir. Ẹ sir.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé, mo dúpẹ́ sir. God bless you, sir.
God bless you good.
Àmín.
Thank you very much.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir. Àmín.
Thank you very much, ma. Thank you very much.
Láyọ̀ la máa fi pàdé o. Láyọ̀ la máa máa gbúrò ara wa. Ọjọ́ re, ìgbà re ló máa jẹ́ ti gbogbo wa. A máa ráàánú gbà, ojú òní tì wá, àní ṣe lásán. Ọlọ́run ò ní kọ́ wa, orí wa ò dẹ̀ ní gba àbòjè. Ní agbára Ọlọ́run, Yorùbá Nation ó ti wá sí ìmúṣẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run ti bá a ṣe oore ọ̀fẹ́ náà. Ó ti gbàkóso security wa, ó ti gbàkóso mẹ́gàlè wa, ó dẹ̀ ti gbàkóso declaration wa, ó dẹ̀ ti gbàkóso ògo Yorùbá Nation. Ó ti wá sí ìmúṣẹ. Ó máa tójú gbogbo wa, oore bẹ̀ á jẹ́ tiwa. Ọlọ́run ṣe sọ fún Caleb àti Joshua.
Àmín o.
Ẹ ṣeun.
Àmín, àmín orúkọ Jésù. Àmín, àmín, àmín.
Ṣeun.
Bínú bọ́lá ń ṣe sọ pé oore ilẹ̀ yẹn, the goodness of the land, ó máa jẹ́ ti Joshua àti Caleb. Goodness ilẹ̀ Yorùbá ayé gbogbo wa, àníṣe lásán, ojú òní tiwa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Láyọ̀ la máa pàdé. Ẹni blessed week. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ ṣé, bye.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé mà.
Olúwa dá màmá sí fún wa. Ẹ ṣé mà. Wow. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ wa, ẹ jọ̀ọ́. Ẹ ṣeun. Ẹ ṣeun. Yeah. Ní báyìí, yeah, láì fi àkókò ṣòfò, mo kàn fẹ́ kí bàbá wa Kóìkì, ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ kàn sọ ọ̀rọ̀ ìyànjú kékeré kó tó di pa máa kásẹ̀. Ṣé ń gbọ́ wa?
The White Lion, ẹ ṣe, ẹ kú iṣẹ́. We are so glad. Yeah. Yeah. Oh, thank you, sir.
Thank you, Mr. Koiki.
Ẹ jẹ́ ká ẹ ṣeun.
We appreciate you. Ẹ ṣé.
Ah, ní báyìí, a máa pe àwọn bàbá wa kán bá wa dúpẹ́ lọ́wọ́.
Ẹ ṣé, bàbá wa. Ẹ jọ̀ọ́, kí bàbá wa tó lọ, ẹ jẹ́ kí n personally dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn bàbá wa, kò sí gbà tó sí nǹkan tí wọ́n ń bẹ̀ most of our
Bàbá náà ni wọ́n máa ń pe ọmọ àyà tó kì í píkọ̀. No, nǹkan tó ń ṣẹlẹ̀ ní.
Program wa, àwọn là ń rí wọn à ń bẹ̀rẹ̀ máa rí. So bàbá wa, àní orílẹ̀-èdè Yorùbá, wọn ní fi ti yín ṣàwátì, wọn ní fi ti yín ṣàpínlẹ̀.
Àmín o, Koiki, the star.
Àtẹ̀yìn àti ìran yín pátá, ẹ jẹ́ ire ilẹ̀ yìí títí dọjọ́ alẹ́.
Àmín.
Bàbá Kóìkì, ẹ̀yin ni ààrẹ wa ń kí yẹn o.
Ẹ ṣé. God bless you, sir. We appreciate of
Yeah, bàbá wa Kóìkì, the White Lion, ẹ ṣe yà.
Ẹ ṣé gan.
Àmọ̀rírì yín ní Yọ̀ǹkà gan.
We are so proud of you.
God bless you. And in Yorùbá land entirely.
Ẹ ṣé gan, we are proud of you.
Yeah, we are so glad. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Thank you.
Ah, ẹ jọ̀ọ́, bàbá wa, our host, Apostle Joseph, ẹ jọ̀ọ́, ẹ bá wa kí gbogbo ilé pátá ká tó máa lọ. Ẹ bá wa kí wọn. Ẹ bá wa kí gbogbo ilé.
Ẹ̀bà náà la máa
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Hallelujah.
Ọlọ́run tí àròyé àwọn ẹ̀dá tí kì í sú. A fi gbogbo ọlá, gbogbo ògo, bàbá mi òbítíbitì, olórí ogun. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jẹ́ káròyé wa kó sú yín. Ó dẹ̀ kí gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ láti 5 p.m.
Ẹ ṣé.
Mo gbàgbọ́ pé gbogbo àròyé wa, gbogbo àníyàn wa, Ọlọ́run ti fàṣẹ sí. Mo dúpẹ́ o.
Àmín.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Dúpẹ́.
Hallelujah.
Àdúpẹ́.
Ẹ ṣé.
Orun ayọ̀ sà. Ẹ ṣé gan sà.
Àmín. Ká tó lọ, iṣẹ́ wà fún ilẹ̀ wa.
Àmín.
One, two, go. Iṣẹ́ wà fún ilẹ̀ wa.
Wà Wá.
Fún ilẹ̀
Kàgbéga,
Kàgbéga,
kàgbéga, kàgbéga, ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú
Ọ̀pọ̀ ire àtohun tó dára.
Tó dára.
Ọmọ
Ọmọ Oòduà
dìde.
Àsìkò ẹ̀tọ́ rẹ.
Ìwọ ni.
Yorùbá nation.
Now.
Yorùbá nation.
Now.
Yorùbá nation. Now.
Now, no going back.
Yonka, peace for Yorùbá nation.
Peace for Yorùbá nation.
Yonka, peace for Yorùbá.
Peace for Yorùbá nation.
Lédè Yorùbá.
Ẹ ṣeun púpọ̀. Èèyàn kan private chat mi pé kí la nílò, ṣá nílò ìrànlọ́wọ́. Nǹkan tí màá kàn sọ ni pé ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn, gbogbo wa la mọ̀ pé organisation lè má sí kó má nílò ìrànlọ́wọ́. But mi ní sọ because ohun tí ó jẹ wá lógún ní Yorùbá nation. So but nǹkan tọ́lọ́run bá fi sí oníkálukú lọ́wọ́ láti ràn wá lọ́wọ́, nọ́mbà wa rèé: 07066661227. Lẹ́ẹ̀kan sí, 0706441227. Ẹ ṣé, Olúwa ràn wá lọ́wọ́. Ojú òní tiwa tẹ́ bá ti kàn sí wa.
A nílò Lọ́wọ́ alákàntì fẹ́ ràn wá lọ́wọ́.
Then a tún fẹ́ bẹ̀ gbogbo àwa tó jẹ́ pé Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ní central account, Yonka central account tó wà, kò ń ṣe personal. Irú nọ́mbà tí a pè yẹn tó tán bá kàn pé wà fún wọn ní kinní yẹn ni ó tán. Sọ Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. So ẹ ṣe púpọ̀.
Àmín.
Tó bá dẹ̀ jẹ́ pé tọ́rọ̀ bá wò pé time ti lọ, mo lè send account yẹn sí orí chat.
Ẹ jọ̀ọ́ sà.
Ṣé kò tí ì pẹ́ jù? Sá?
Ẹ jọ̀ọ́ sà. Hello sà.
Yes sir.
Ẹ jọ̀ọ́ sà, ẹ ọmọ better kí wọ́n bá wa upload kí wọ́n bá wa upload meeting tòní sórí YouTube fún àǹfààní àwa tí ó dà pé a busy díẹ̀, so that a lè gbọ́ gbogbo nǹkan tó bá sọ ńbẹ̀.
Àwọn bàbá kìíní ẹ lè sá.
Ah, wọ́n tẹ̀ ẹ wọ́n ti bẹ́ẹ̀ ni.
Tó bá ti wà recorded, wọ́n lè upload ẹ̀ sórí YouTube, so a lè download ẹ̀, a listen sí dáadáa.
Ó wà lórí YouTube already, sir.
Bẹ́ẹ̀ ni.
Ó wà lórí YouTube direct.
Yeah, ó wà lórí YouTube.
Okay.
Okay sir. Àwọn
Okay, ìjìnlẹ̀.
Orí ìjìnlẹ̀.
All right, okay.
Ẹ lọ wo
All right, sir. Ó dà, ó dà.
Apostle wọn máa
Ó wà lórí Kóìkì náà.
Ó dà pé Kóìkì Media náà, ó dà pé ó wà lórí Kóìkì Media náà.
Kóìkì, okay.
Yeah.
It's okay, sir.
Praise the Lord, sir.
Ó wà lórí Kóìkì.
Praise the Lord, sir.
Hallelujah.
Hallelujah.
Yes, sir. Mo èmi kàn rò pé suggestion ni o, kì í pé kí ni o, kì í ṣe àbá àbí kì í bá àbá náà la máa ń pè é. No, anyway, suggestion ni pé ẹ ká fi bank details wa sórí kìíní ká fún àwọn tó bá fẹ́. So ẹ tó bá fẹ́ kọ́ lẹ̀ wọ́n fún wa ní nǹkan.
Mo ti ń fi sí náà bẹ́ẹ̀ yẹn mà.
Yes, sir.
Mo ti post ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Yes, sir.
Mo ti post ẹ̀ síbẹ̀.
Thank you,
Ẹ ṣeun.
Yes, sir.
Adúpẹ́.
Yes, sir.
Ah, lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa pátápátá. Mo dẹ̀ mọ̀ pé apostle ẹ ti bá wa pin ní nọ́mbà yẹn sí program yẹn náà. So Ẹ ṣeun.
Yes, sir.
So ní báyìí, a tún dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú pàdé ìní. Ọlọ́run amúwadé ilẹ̀ lérí láyọ̀ àti àlàáfíà o. Ẹ kú dìde o. Ẹ ṣé gan ni. So ní báyìí, a fẹ́ mú ìpàdé náà wá sí òpin. Ẹ ṣé púpọ̀ o. Ah, bye bye.
Àwọn tó bá fẹ́ join Yonka o, ló béèrè.
Yes, mo fẹ́ sọ lẹ́ẹ̀kan pé yes, tó bá láwọn tó fẹ́ darapọ̀ mọ́ wa, they are all welcome in Jesus' name. Ẹ ṣeun, ẹ ṣeun. A dúpẹ́ o. Ah,
Good night.
Good night, ma.
Night. God bless you, sir.
Ẹ ṣeun.
God bless
Good night, everybody.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand.